Kábíyèsí Elédùmarè, ọba àìkú, ọba àìsí, ọba mi àlà funfun gbò, ọba tó lọ kánrin kése, ọba tó jẹ́ ká lọ níjẹ̀jọ, tó tún jẹ́ ká padà dé lónìí. Ọmọlọ́lá Talk TV. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, a kí ẹ̀yin tẹ́ ń fìwé ránṣẹ́ pé à ń gbádùn yín. Ẹ mọ́ gbádùn wa lásán, ẹ bá wa fẹ́ràn rẹ̀, ẹ bá wa tún fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín náà pé ètò yìí, ètò tí wọ́n ó mọ rí ohun kan tàbí méjì kọ́ nípa rẹ̀. Ta làlejò mi lónìí? Báwo làlejò mi ṣe dàgbà? Iṣẹ́ wo làlejò mi ń ṣe? Dàgbà, iṣẹ́ wo níṣẹ́ ìṣe àlejò mi? Àti wọ̀nyí àti onírúurú ẹ̀, òun ni àwọn olólùfẹ́ yín, olólùfẹ́ tèmi, olólùfẹ́ ètò yìí ni wọ́n fẹ́ mọ̀ nípa ẹ̀ lórí ètò Ọmọlọ́lá Talks TV títí òní. Mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Wò wá lórí ètò yìí nílé, mo kí olóòtú, ẹ kú iṣẹ́ takuntakun o.
Ẹ ṣeun sà.
Orúkọ tèmi ni Ọlábọ̀dé Ọláònípẹ̀kun, ọmọ bíbí ìlú Ìgbàjọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. A bí mi ní 50 ọdún ó lé díẹ̀ sẹ́yìn. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ìwé ẹ̀kọ́ kíkà láti alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Methodist Primary School títí dé ilé ẹ̀kọ́ girama ní Loyola College ní ìlú Ìbàdàn, àti ìkàwé gboyè nílé ẹ̀kọ́ yunifásítì, àti kíní àti kejì àti kẹta, títí tí a fi gba oyè doctorate ní ti ipa ti ẹ̀kọ́. Nípa ti iṣẹ́ ṣíṣe, nígbà tí àwa ń jáde ní ilé ẹ̀kọ́ yunifásítì, ó jẹ́ àsìkò tí Nàìjíríà le díẹ̀. Ayé ológun ni. General Sani Abacha ló wà níjọba ńgbà náà ní 1993 sí 1994, tá a lọ ṣe ètò àgùnbánirọ̀ wọ́n pè ní
Ìsìnrú ìlú.
Ìsìnrú ìlú. Nígbà tá a ṣe yẹn tán, tó bá di pé ká wáṣẹ́, ayé ìgbà yẹn wọ́n ní kò sí ààyè láti gbàyàn síṣẹ́ ìjọba, àwọn aládàáni nìkan ló ń gbàyàn, torí gbogbo oríṣiríṣi àwọn ìdádúró àwọn olùkọ́ nínú nílé yunifásitì, wọ́n daṣẹ́lẹ̀. Ẹ̀kọ́ tó yẹ ká fi ọdún 3.5 ká fi gba oyè, ó lé lọ́dún 5 ká tó ṣe tán. Ọdún tí wàá gorí gbogbo àwa tá à ń parí nígbà náà. Àwọn tó fẹ́ gbàyàn síṣẹ́ wọn lẹ́yìn tó bá ti kọjá ọmọ ọdún 21, kó mọ̀ tiẹ̀ ṣòpò láti kọ ìwé o láti wá iṣẹ́ sọ́dọ̀ àwọn. Àwa dẹ̀ ti fi bí ọdún 2.5 lé ní ọdún 21, léyìí tó túmọ̀ sí pé iléeṣẹ́ àdáni kò fi bẹ́ẹ̀ ráyè àbí kò fi bẹ́ẹ̀ fi àyè sílẹ̀ láti gbaru wa síṣẹ́ tí kì í dẹ̀ ṣẹjọ́ wa. Ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, àwọn aládàáni kọ̀ọ̀kan tí wọ́n ti làmìlaka tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, wọ́n gbà wá láti ṣiṣẹ́. Ibẹ̀ ni ipa iṣẹ́ ṣíṣe ló ti bẹ̀rẹ̀ sí ní àmì nínú ayé ti tèmi náà. Nítorí pé ẹni tí mo bá ṣiṣẹ́ nígbà yẹn, iléeṣẹ́ aládàáni tí ẹni tó dá iléeṣẹ́ náà sílẹ̀ tó lákínkanjú ni. Eléyìí ni ó taari akínkanjú yẹn sínú tèmi náà ní láti ṣiṣẹ́. Gbà tí mo ṣe tán yẹn tí ò ṣiṣẹ́, iṣẹ́ tí wọ́n ń ṣe níbi tí mo ti lọ ṣiṣẹ́ ńgbà náà, àwọn nǹkan tí wọ́n ń kó wá láti ìlú òyìnbó tí ò wọ́pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, òun la máa ń tà nílé iṣẹ́ yẹn. Bíi ọ̀dà tó ń pa ẹ̀fọn, tó ń pa aáyán, àti àwọn nǹkan bíi wáyà orí ilé tó ń dẹ́kun àwọn tí wọ́n lè fẹ́ gun ilé wọnú bí olè, bí gbéwiri, láti dá wọn dúró, àti àwọn kámẹ́rà téèyàn fi máa ibi téèyàn bá wà, kéèyàn wà lọ́nà jíjìn, á máa wo inú ilé ẹ̀ báyìí. Mo wá lọ kọ́, èmi náà lọ kọ́, tí èmi náà títí dé ní mo ṣe ń ṣe o. Mo ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ mi náà, ṣùgbọ́n ó jẹ́ nǹkan tí táwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ mí, tán mọ̀ mí mọ́ títí di èní. Àwọn tó sì mọ̀ mí mọ́ láti ìgbà yẹn tán sì ń pè mí, tí mo sì ń ṣe náà, mo sì ń ṣe. Ìdí nìyẹn tí ó fi dàbí pé ẹ̀ka ẹ̀ka oríṣiríṣi láti lè gbúròó mi wípé tán bá Dr. Láònípẹ̀kun, wọn ló ń ṣe wá, Dr. Láònípẹ̀kun, wọn ló ń ṣe consultant, torí mo kàwé gboyè débi tí èmi náà tí mo lè lọ wo iléeṣẹ́ tó bá ní ìṣòro pé kí ni àwọn ìṣòro yẹn, kí ni ọ̀nà àbáyọ. Ìgbà tá a bá bá wọn la ọ̀nà àbáyọ yẹn sílẹ̀ tán, a tún máa darapọ̀ mọ́ wọn láti rí i pé a mú ọ̀nà àbáyọ yẹn, a sọ di nǹkan tí ó mú ìpadàbọ̀sípò bá iléeṣẹ́ yẹn. Ọlọ́run ràn mí lọ́wọ́ tí mo kàwé dé ibẹ̀. Mo ṣiṣẹ́ ìjọba náà. Ìgbà tí àyè ṣí sílẹ̀ tí wọ́n ní wọ́n lè gbà mí àyẹ, mo ṣiṣẹ́ ìjọba fún bí ọdún 10 gẹ́gẹ́ bí admin officer. Mo ṣiṣẹ́ ní interior, mo ṣiṣẹ́ ní presidency, mo dẹ̀ tún ṣiṣẹ́ ní head of service láàrin ọdún 10 yẹn, kó tó di pé Ọlọ́run tún fún mi ní oore ọ̀fẹ́ láti lọ ṣiṣẹ́ pẹ̀lú àjọ àgbáyé, the United Nations náà fún ìgbà díẹ̀. Ṣe mọ̀ pé téèyàn bá ń ìgbà díẹ̀, ṣe mọ̀ pé téèyàn bá ń tọ́ ọmọ, ó ṣe pàtàkì kí bàbá kó wà nítòsí. Iṣẹ́ àjọ àgbáyé tí mo gbà kò jẹ́ kí n wà nítòsí nígbà táwọn ọmọ mi ń dàgbà. Mo wá rí i pé àsìkò táwọn ọmọ yẹn wà ni wọ́n nílò ìtọ́ni bàbá jù. Ọlọ́run ká ṣiṣẹ́, ká pa owó, kó jẹ́ ọ̀ràn láwàá fowó náà tán. Ìdí nìyẹn tí mi ò ṣe pẹ́ púpọ̀ níbi iṣẹ́ ti
àjọ àgbáyé.
Ayé United Nations. Bí mo ṣe wá jíròrò pẹ̀lú ìyàwó mi pé ọ̀rọ̀ káwọn ọmọ yìí kán dàgbà dáadáa ó ṣe pàtàkì o, èmi á fi iṣẹ́ àjọ àgbáyé yìí sílẹ̀ kí n wá bẹ̀rẹ̀ iṣẹ́ oríṣiríṣi nǹkan tí n bá mọ̀ láti ṣe. Bí iṣẹ́ ṣe gbé mi dédìí kátàkárà. Ẹ̀kọ́ tí mo kọ́ ó ní ṣe pẹ̀lú sustainability, eléyìí tí àwọn Yorùbá lè pè ní bí a ṣe lè mú nǹkan dúró kó dẹ̀ tún tẹ̀síwájú nígbà kan náà, òun ni sustainability. Mo wá wo àwọn ẹ̀yà tí ẹ̀kọ́ yìí tó ti lè wúlò. Ó lọ́pọ̀lọpọ̀ ẹ̀yà tó ti lè wúlò. À ń kọ́lé, à ń ṣiṣẹ́ ìbánidásí irú eléyìí tí mo sọ lẹ́ẹ̀kan, àwọn iléeṣẹ́ tó ní ìṣòro lọ́wọ́.
Tó níṣòro, tó nípèníjà.
Pé àtúnṣe wọlé, tí àtúnṣe yẹn tá dẹ̀ ní ọ̀nà tó gbòòrò, tí iléeṣẹ́ yẹn á tó fi gbòòrò sí. So mo bẹ̀rẹ̀ sí ṣe gbogbo yẹn náà mọ́ra wọn. Tá a bá ní ká wò báyìí, a máa ó ti ń lọ bí ọ̀nà méjì, mẹ́ta àbí mẹ́rin tí mo lè ní wọ́n ti mọ̀ mí, tí ipa tí mo lè kó níbẹ̀ náà tí kò ṣe kékeré. Lẹ́yìn gbogbo eléyìí, mo tún jẹ́ olóṣèlú.
Ibi òṣèlú yẹn gan ni mo fẹ́ kẹ́ mẹ́nubà kí n tó tẹ̀síwájú níbi ìbéèrè mi, nítorí pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo mọ̀ yín ní ọ̀mọ̀wé, bákan náà mo mọ̀ yín ní olóṣèlú. Mo tún lè sọ pé mo mọ̀ yín sí Kánsẹ́lọ̀, bí ẹni tí ó ń dá ìdílé lẹ́kọ̀ọ́ nípa ètò ìgbéyàwó, ṣùgbọ́n ẹ ti kó pọ̀ ní àárín bẹ́ẹ̀ ṣe rìnrìn àjò láti orílẹ̀-èdè, láti gẹ́gẹ́ bí èèyàn kan tó ń bá àjọ àgbáyé ṣiṣẹ́, tó wá rò lọ́kàn pé iṣẹ́kíṣẹ́ tá a bá ń ṣe tó bá gba ọmọ kúrò lọ́wọ́ èèyàn, iṣẹ́ náà kò ń ṣe iṣẹ́ mọ́, láti rí i pé àwọn ọmọ yẹn gangan ogún pàtàkì kan ni láti mójútó wọn. Kò wọ́pọ̀ láàárín àwa ọ̀dọ́ òní ká lè rò wípé ibi tí a ti ń rówó táyé ti mọ̀ wá, pàápàá jùlọ United Nations.
Iwájú wa.
Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ wọbẹ̀ láti ṣiṣẹ́, kéèyàn kan wá wọbẹ̀ kó wá wò pé, "Ah, mi ò rò pé mo lè tẹ̀síwájú lẹ́nu iṣẹ́ yìí mọ́ torí àwọn ọmọ tí Olódùmarè fi fún mi." Mo gbàládùra fún yín pé ẹ jèrè àwọn ọmọ náà láṣẹ Olódùmarè. Ìfarajì tí kò wọ́pọ̀ òun ni ohun tí ẹ ṣe tí ó fakọyọ. Inú mi dẹ̀ dùn gẹ́gẹ́ bí irú wa yìí náà ṣe ń wò yín bí àpẹẹrẹ rere láwùjọ, nínú ìgbéyàwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Nípa òṣèlú, pẹ̀lú gbogbo àwọn ẹ̀ka tẹ́ ẹ ti ṣiṣẹ́ papọ̀ yìí kó tó di pé ẹ darapọ̀ mọ́ṣèlú, ṣé òṣèlú ṣíṣe ti jẹ́ ohun tí ẹ ti ní lọ́kàn pé tó bá tásìkò báyìí, màá gbéṣẹ́ ìjọba jù sílẹ̀, màá darapọ̀ mọ́ ètò òṣèlú, àbí báwo ni ìrìn àjò òṣèlú gan, báwo ló ṣe jẹ́?
Ẹ ṣé olóòtú. A bí mi sínú òṣèlú ni. Bàbá tó bí mi ó jẹ́ ìkan gbòógì nínú olóṣèlú ẹgbẹ́ onítẹ̀síwájú látàyè NPN àti UPN nígbà yẹn, tí ó padà wá di SDP, NRD, PDP, tó títí di èní tó fi wá jẹ́ APC PDP. Ẹ máa rí i pé ọ̀nà ó ti jìn. Láti ìgbà tí mo ti ń dàgbà, ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ gba àwọn òbí ò ní mọ̀ pé ọmọdé ó ń wo àwọn Ìṣesí wọn ni mo ti máa ń wo ipa tí bàbá mi ń kó nínú òṣèlú.
ìṣesí wọn.
Mo dẹ̀ rí i pé nǹkan tó wù mí láti ṣe òun náà ni láti rí i pé èèyàn lè fi ipò tó bá wà láti fi ran ìlú, àwùjọ àti gbogbo àwọn tó bá yíká láti rí i pé ayé dẹrùn fún àwọn náà láti gbé. Èyí tó wù mí jù nínú òṣèlú nìyẹn, nítorí pé ẹni tí ò bá sí nípò ó lójú ibi tó lè tẹ̀ láti gba nǹkan rere, nǹkan àjùmọ̀jogún wá fún àwọn mẹ̀kúnnù àti àwọn ará ìlú ní tó bá wà. Ìdí nìyẹn tí òṣèlú fi tó ṣe wù mí ní pàtàkì jùlọ. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bí a ṣe ń ṣe lọ wẹ́rẹ́wẹ́rẹ́ náà, Ọlọ́run fún wa lóore ọ̀fẹ́ láti rí i pé ipò tí èèyàn ti lè túbọ̀ nínú òṣèlú ní jàgídíjàgan, ìwà ìpáǹle àti oríṣiríṣi àwọn ìwà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí kò yẹ kán bá lọ́wọ́ ọmọlúàbí. Ṣùgbọ́n bẹ́mi ṣe ń ṣe òṣèlú tèmi fún àwọn tó súnmọ́ mi àtàwọn tó mọ̀ mí, a rí i pé mi ìbáyàn ṣe òṣèlú alákatakítí.
Òṣèlú bí o bó o bá lẹ́sẹ̀.
Mo jẹ́ kí Òṣèlú bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀, mi ò kì í ṣe irú, kì í ṣe nǹkan tèmi mọ̀ lóṣèlú nìyẹn. Mo ní àǹfààní nígbà tí bàbá mi ṣòṣèlú tá a wà ní kékèké. Àwọn ọ̀rẹ́ wọn kan wà, àwọn Búsàrí. Ìkíní ẹ̀gbọ́n wà ní UPN, ẹgbẹ́ bàbá wa Awólọ́wọ̀ ńgbà yẹn. Ìkejì wà ní NPN, Ẹgbẹ́ tàwọn Chief Adisa Akinlóye, tí Chief Bọ́lá Ìgè of blessed memory tí wọ́n gbàgbà tán di gómìnà, wọ́n mú Búsàrí ẹ̀gbọ́n, wọ́n fi ṣe kọmíṣánná. Ìgbà tí Olúnlọ́yọ̀ gbàjọba lọ́wọ́ Chief Bọ́lá Ìgè MPN nígbà yẹn, wọ́n mú Búsàrí àbúrò, wọ́n fi ṣe kọmíṣánná nínú ilé kan. Mo wá rí i pé tá a bá dẹ̀ lọlé wọn tán bá ń ṣọdún, ẹ máa rí àtẹ̀gbọ́n àtàbúrò, kò sọ̀rọ̀ òṣèlú láàrin wọn, wọn á jọ jẹun.
Bó ṣe yẹ kó rí nìyẹn.
Irú òṣèlú tèmi rí tí mo mọ̀ òun nìyẹn. Bàbá tó bí mi àtẹ̀gbọ́n wọn, ilé tí wọ́n ń gbé, yàrá wọn dojúkọra báyìí ni, wọ́n ṣẹgbẹ́ kan náà rí. Wọ́n ṣẹgbẹ́ kan rí. So mi rí òṣèlú ká para wa, ká ṣára wa ládàá nítorí à ń díje àbá ń ṣòṣèlú, mi ò rí kọ́ lára, yálà lára bàbá mi ni o, àbí yálà lára àwọn míì náà tí mo mọ̀. Ṣùgbọ́n nǹkan tó sábà wọ́pọ̀ nìyẹn. So téèyàn náà bá wò ó pé kí ni àríkọ́ṣe rere téèyàn lè fi lélẹ̀ fún àwọn tó fẹ́ báyàn rìnrìn àjò Tó ń bọ̀ lẹ́yìn, mo rí i pé Ọlọ́run ràn mí lọ́wọ́ láti lè ṣe ìyẹn.
tó ń bọ̀ lẹ́yìn. Jẹ́ àwòkọ́ṣe rere láwùjọ.
Mo ti ń ṣe òṣèlú, mo ti ń kópa nínú òṣèlú báyìí ní ojú méjèèjì, ó ti lé ní ọdún 15. Mo dẹ̀ dúpẹ́ pé àwọn tí wọ́n ń súnmọ́ mi tá a jọ ń rìnrìn àjò òṣèlú yẹn, ó ní nǹkan kan, ẹ̀kọ́ kan àbí míì tá a ti kọ́ lára.
Méjì.
So àwọn ìdí méjì tó ṣe pàtàkì tí òṣèlú fi wà lọ́kàn mi tí mo dẹ̀ ṣe ń ṣe nìyẹn.
Tí mo bá gbọ́ yín yé, àlejò mi, ipò òṣèlú kò ṣe é, ipò òṣèlú kì í ṣe fún láti ní lọ́kàn pé bí mo ṣe ń lọ yìí o, mo fẹ́ lọ kówó tèmi náà fẹ́ fi di, tí mo fẹ́ kó sílẹ̀ fáwọn ọmọ tí mo ti bí àbí èyí tí mi ò tíì bí. Ìtọ́kasí òṣèlú lọ́dọ̀ tiyín tọ́ka sí nípa pé ipò kan láti dìmú, láti wúlò fún àwọn aráàlú, fún àwùjọ, òun ni ipò òṣèlú, tó sì jẹ́ pé bó ṣe yẹ kó rí gangan náà nìyẹn.
àwùjọ, aráàlú,
Nídàkejì, ẹ sọ̀rọ̀ nípa pé òṣèlú yìí ṣe